Èyí nìdí tí n kò fi ní í juwọ́ sílẹ̀ fún Àtìkù, Amaechi. Mínísítà fún ọ̀rọ̀ ìgbòkègbodò ọkọ̀ lórílẹ̀-èdè yìí nígbà kan, Chibuike Rotimi Amaechi, ti sọ pé Alhaji Atiku Abubakar kò ní àwọn nǹkan àmúyẹ láti borí nínú ìdìbò àpapọ̀ lórílẹ̀-èdè yìí, èyí sì wà nínú ìdí tí òun kò fi ní í juwọ́ sílẹ̀ fún un lásìkò ìdìbò abẹ́lé ẹgbẹ́ náà tí yóò wáyé. Amaechi, ẹni tí yóò kojú igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀ Àtíkù nínú ìdìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, sọ pé láé òun kò ní í juwọ́ sílẹ̀ fún Àtíkù ṣáájú ìdìbò abẹ́lé náà. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ìfọ̀rọ̀wérọ̀ kan láìpẹ́ yìí ló ní àìmọye ìgbà ni Àtíkù ti gbìyànjú láti ṣe ààrẹ orílẹ̀-èdè yìí, ṣùgbọ́n tó jẹ́ pé pàbó ló ń já sí. Ó ní lóòótọ́ ló wà nínú àkọsílẹ̀ pé gbogbo ìgbà ló máa ń gba tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ òṣèlú tó bá lọ, ṣùgbọ́n ṣe ló máa ń lulẹ̀ tó bá ti di àsìkò ìdìbò gan-an. Amaechi sọ síwájú pé bí èèyàn bá jáwé olúborí nínú ìdìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú, ìyẹn kò sọ pé kí tọ̀hún rọ́wọ́ mú nínú ìdìbò àpapọ̀ tí olùdíje kò bá lè rí ìbò tó ní ìtumọ̀ látọ̀dọ̀ àwọn olùdìbò káàkiri orílẹ̀-èdè. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ọ̀rọ̀ òṣèlú ipò ààrẹ kọjá jíjáwé olúborí nínú ẹgbẹ́ bí kò ṣe kí olùdíje ṣe ìtẹ́wọ́gbà lọ́dọ̀ àwọn ogunlọ́gọ̀ àwọn olùdìbò. Aláròye tuntun gbọ́ pé gómìnà ìpínlẹ̀ Rivers nígbà kan ọ̀hún sọ pé láti ọdún tó ti pẹ́ ló ti ń díje, gbogbo ìgbà ló máa ń rọ́wọ́ mú nínú ìdìbò abẹ́lé, ṣùgbọ́n ṣe ló máa ń lulẹ̀ nínú ojúlówó ìdìbò gan-an. Àtìkù kì í ṣẹni táwọn aráàlú lè dìbò fún. Mo gbọ́ nígbà tí wọ́n ní igbákejì ààrẹ tẹ́lẹ̀ Àtìkù sọ pé òun kò tí ì bọ́rẹ́lẹ̀ rí nínú ìdìbò abẹ́lé. Mo nírètí pé àsìkò yìí ló máa jẹ́ ìgbà àkọ́kọ́ tó máa fìdí-rẹmi nínú ìdìbò abẹ́lé. Ìyẹn kì í kàn tiẹ̀ ṣe ọ̀rọ̀, nǹkan tó wà níbẹ̀ ni pé gbogbo ìgbà tó bá ti gba tíkẹ́ẹ̀tì nínú ìdìbò abẹ́lé ló máa ń fìdí-rẹmi nínú ìdìbò gan-an gan.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.